Ìwọ̀ntúnwọ̀nsì ni ohun gbogbo ń dùn mọ́.
Ìwọ́n tiẹ̀ bẹ́ẹ̀ yà fẹ́ ṣòro bọ́sítà.
Torí tí oúnjẹ bá pọ̀ jù fara, ó máa ń ṣe ẹ̀mí lọ́ṣẹ́.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀mí táwọn èkó ní duplicate o.
Afọ́jú ni mí, mi ò ní káwo má fọ́.
Ṣé mo wí pé mò ń béèrè question kan lọ́wọ́ ẹ̀ látẹ̀kọ̀, kò dá mi lóhùn?
Ìwọ gan-an ló pa ìdí tó fi pa náà nìyẹn.
Tó bá yìí ní nǹkan tó fẹ́ ṣe láyé ẹ̀, á better kó sanwó yẹn.
100,000.
Ẹni tó bá gbọ́n bíi tẹ́ni kò tún yẹ ká máa parọ́ fún irú èèyàn bẹ́ẹ̀. Onírọ̀ ò lè jèrè láyé.
I order you to withdraw.
For the first time in my life, I am going to disappoint you.
Thin line báyìí ló wà láàrin determination àti desperation.
You play with fire. Tiẹ̀ láti wá bá ọ̀daràn nínú cell.
Mo sọ fún ọ, mo ní ọ padà tẹ, o sì padà tẹ, àbí?
Ṣebí kó lè bá àríwọ̀ fẹ́ ló ṣe pa ọkọ ẹ̀.
Ó dáa, kí ló dé tí wọ́n ní kí wọ́n wá jẹ́nu ápù yẹn tó kàn tó yẹ?
Ìdájọ́ mi rèé, ilé ẹjọ́ yìí dá ẹ ní ẹjọ́ ikú, death by hanging.
Olúwa mi, Olúwa mi yóò lè ṣe o. Olúwa mi.
Tí ẹ̀rù bá pọ̀ jù lókè àjà, ìgbà wo làjà ò ní padà jìn sọ́dẹ̀dẹ̀?
Níjọ́ tínú bá bí omi, á gbé igi lọ, àmọ́ jíjọ́ tínú bá bí igi, òun àtomi náà jọ ń lọ o.
Torí iṣẹ́ yìí ó di dandan máa ṣe ni. Mi ò dé ní bàbá náà tó lè bà mí sọ pé kí n má ṣe iṣẹ́ yìí. So kò yà lọ sọ́ ṣòkòtò ẹ kó lè dáadáa.